Tó wọ́n ní bí iṣẹ́ ò bá ti pẹ́ ni, ẹnìkan ò mà kí ń pẹ́, ẹnìkan ò kí ń pẹ́ iṣẹ́ o. Ẹ̀yin olólùfẹ́ wa, jẹ́ kí n tó máa kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa. Èyí ni abala kejì àwọn ìròyìn ọ̀rọ̀ tó ń lọ, current affairs wa fún ti ọjọ́ tòní. Níbi tí a ti ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tó kú wa mójúbà. Eléyìí tá a tún gbé wá fún yín, lóòótọ́ ẹ̀yin náà ti rí àkọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ìjẹ́rìí gbogbo nǹkan ó wà lọ́wọ́ wa. Agboolé àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ni mo fẹ́ lọ lénìí. Tí n bá sọ pé agboolé àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ méjì kan bẹ tó jẹ́ pé òdú ni wọ́n, wọ́n kì í ṣe àìmọ̀fólókò. Kí ló ṣẹlẹ̀ láàrin wọn tá a fi sọ pé congratulations, ìjà parí láàrin Mọ́gàjì Kọ́lá Olóòtú àti Dr. Yinka Ayéfẹ́lẹ́? Kí la rí? Kí ló dà wọ́n pọ̀? Kí ló ṣẹlẹ̀? Olófòfò nìyí, but a máa sọ fún yín ṣá, a dẹ̀ máa jẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ nínú àwọn ibi tán ti parí ìjà àti díẹ̀ lára àwọn nǹkan tí wọ́n sọ tó jẹ jáde àti díẹ̀ lára àwọn kí ló dùn ẹnì kìíní, kí ló dùn ẹnì kejì. Ṣé ẹ mọ̀ pé ní gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ. Bí ìṣẹ̀lẹ̀ bá dẹ̀ ṣẹlẹ̀, ẹnìkan ló máa ń jẹ̀bi, ẹnìkan ló máa ń jàre. Ṣùgbọ́n ọpẹ́ tá a dá nínú ọ̀rọ̀ yẹn ni pé bí Mọ́gàjì Kọ́lá Olóòtú bí wọ́n ṣe gbà pé àbúrò mi Yínká òṣì bá bàbá adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ lẹ́gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ náà ṣe gẹ́gẹ́ bí àbúrò fún Mọ́gàjì tán náà sọ pé in fact àwọn really appreciate wọn. Ọ̀rọ̀ pọ̀ mbẹ̀ gan o, ibi tá a dẹ̀ máa yà sí lórí ẹ̀ ó pọ̀, ṣùgbọ́n kó tó di pé a máa torí bọnú ọ̀rọ̀ yẹn gangan, ẹ jẹ́ kí n sáré fún yín ní ìpolówó ọjà méjì péré, kò ní ju méjì náà lọ́sẹ̀ kí mo sọ fún yín. A gbọ́dọ̀ appreciate gbogbo àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò. A gbọ́dọ̀ appreciate gbogbo àwọn iléeṣẹ́ tó jẹ́ pé àwọn ni wọ́n jẹ́ kí ẹ láǹfààní láti máa gbọ́ wa. Iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé ewé àtegbò òun ni tiwọn. Ewé àtegbò òun ni wọ́n ń lọ papọ̀ lọ́nà tìgbàlódé tí wọ́n fi ń ṣe oògùn jáde. Àwọn oògùn yẹn ti wà nínú capsule, wọ́n ti wà ní olómi, wọ́n ti wà ní powder, tó jẹ́ pé oríṣiríṣi àrùn tàbí àìsàn tó bá ń ṣe yín, ẹ mú ìkan lára àwọn egbòogi tó ń jáde láti lè ṣe OEA, ẹ gbẹlura, àìsàn yẹn dẹ̀ máa kúrò ńbẹ̀. Ó lè jẹ́ inú ojú, inú egungun tàbí nínú ara or anywhere. Ṣé ẹ rí gbogbo tó bá ti dàbí àìsàn tó jẹ́ pé àìsàn ni wọ́n ń pè é, ẹ gbìyànjú ẹ lọ ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti lè ṣe OEA Herbs. Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, màá play ìpolówó wọn fún yín láìpẹ́ yìí, ṣùgbọ́n tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, kí n tó fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ yẹn, mo fẹ́ ẹ rán mi létí nǹkan kan nípa ọṣẹ Túdè. Ọṣẹ Túdè tí mò ń sọ yẹn tá a pè ní spiritual soap, apolówó ẹ̀ lọ́dún tó kọjá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ra ọṣẹ yẹn, wọ́n dẹ̀ ròyìn pé bí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA ṣe sọ pé ó máa ṣiṣẹ́, bẹ́ẹ̀ ló ṣe ṣiṣẹ́. Ọṣẹ tá à ń sọ yìí, ẹni tó ní iléeṣẹ́ OEA wọ́n náà jogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí wọn ni. Àwọn tó wá rọṣẹ yẹn confirm ẹ̀pọ̀ṣẹ Túdè ó máa ń túyàn lẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run tó wà nínú ẹ̀, ó máa ń túyàn sílẹ̀ kúrò nínú nǹkan bí ìdè tàbí àjàgà tó lè máa díni lọ́wọ́ nínú nǹkan kan. Tó bá ra ọṣẹ yẹn pẹ̀lú agbára Ọlọ́run tó wà nínú ẹ̀, gbogbo nǹkan tó bá ń dí ẹ lọ́wọ́, dí ẹ lọ́nà, á dẹ̀ túká, ọ̀nà á dẹ̀ là. Ṣùgbọ́n àwọn tó bá yẹ kó ń ṣàìsàn kan tàbí òmíì, lọ ra gbogbo àwọn product tó ń jáde láti lè ṣe OEA Herbs. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé á tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs And Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA Herbs. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wá jẹ́ kí n sọ fún yín báyìí wípé lẹ́yìn ìgbà tí ẹ ti gbọ́ ìpolówó iléeṣẹ́ OEA, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà eléyìí tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ẹni tó ní iléeṣẹ́ yẹn gangan, ọ̀gá gangan ló máa gbé e. Ọṣẹ Túdé yẹ kẹ́ bí wọ́n lè pẹ́ gbọ́ nípa ọṣẹ Túdé pẹ́yìn náà nídẹ̀. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, +34. Mo sọ fún yín pé wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní UK, ṣùgbọ́n nọ́mbà tẹ́ fi lè gẹ́ẹ̀tì wọn nìyẹn. Head office wọn ló wà níjẹ̀bú Òde, +34 603 840 850. Ẹ ti kọ́ àbí? +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ rí i pé gbogbo ìdè ló máa tú, gbogbo àwọn àìsàn yẹn ló máa lọ. Bákan náà, iléeṣẹ́ alálàájì tá a sọ pé ó ń kó àwọn èèyàn rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ má gbàgbé pé a sọ fún yín pé wọ́n ti dín owó hajj wọn wálẹ̀ torí èèyàn díẹ̀ náà ló ṣẹ́kù. Ìwọ tó bá jọ pé ọmọ Yorùbá ni ẹ tó dẹ̀ wà lókè òkun, tó wà ní diaspora, tó dẹ̀ fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí, bóyá aláàjì tuntun àbálájà tuntun, ẹ má dára yín láàmú. Iléeṣẹ́ Kiblatain, diaspora làwọn náà wà. Head office wọn wà Canada ló wà. Á jẹ́ diaspora to diaspora. Iléeṣẹ́ tẹ́ lè bá lọ, tẹ́ lè gbádùn nìyẹn. Ẹ pè iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel pẹ̀fẹ́ tẹ̀lé wọn rìnrìn àjò Mọ́kà, ẹ dẹ̀ rí i pé ìrọ̀rùn òun ló máa bá dé. Ìrọ̀rùn ló máa bá dé. Ẹ gbọ́ polówó wọn náà kí n tó fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, bó ṣe jẹ́ ohun gangan náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ tó máa kó yín lọ sí Mọ́kà tẹ́yìn náà fi máa di aláàjì àtàlájà. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ pè iléeṣẹ́ Kiblatain, +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin yẹn wá jẹ́ ká lọ lórí ètò tá a gbé wá gangan. Mo ní pé tí a bá ń sọ̀rọ̀ nípa gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ pé jákèjádò àgbáńlá ayé òun ni wọ́n ti mọ bàbá yìí. À ń sọ̀rọ̀ nípa Ọ̀túnba Kọ́lá Olóòtú.
Ọmọ àdábánijà. Gbogbo wa la mọ̀ pé Alhaji Kọ́lá Olóòtú pẹ̀lú Dr. Yinka Ayéfẹ́lẹ́, wọ́n sún mọ́ra wọn dáadáa pẹ́kípẹ́kí bíi san ọ̀rùn. Wọ́n sún mọ́ra wọn dé pé ó fẹ́ ju ti iṣan gan lọ, ó ju iṣan, ó ju iṣan, ó tún ju iṣan tọrùn lọ. Ṣùgbọ́n nígbà tó yá, one way or the other, àwọn èèyàn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ṣáà rí pé nǹkan kan ṣẹlẹ̀, wọ́n dẹ̀ rí pé wọ́n jà, wọ́n túká, oníkálukú kan ń gbúrò ara wọn lókèrè. Ní gbogbo ìgbà yẹn, kò sí ẹnìkankan tó lè sọ pé pàtó nǹkan tó ṣẹlẹ̀ tàbí pé nǹkan tí àwọn rí gbámúrè. Wọ́n ṣáà rí pé Yínká Ayéfẹ́lẹ́ ò kò bá Kọ́lá Olóòtú ṣe mọ́ o, Kọ́lá Olóòtú náà ò bá Yínká Ayéfẹ́lẹ́ ṣe mọ́ o. Ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀ sàá, ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀ sàá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn àgbààgbà tó ń pèdè, wọ́n gbìyànjú láti dá sí bí ìgbà tó jẹ́ pé kí ọ̀rọ̀ náà lè yanjú ní táìmù yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ dàbí pé kàkà kúrọ̀ lára ọmọ ìyá àjẹ́, pípele ló peléke sí ngbà yẹn. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run wá ṣe tán tó fẹ́ ṣèyanu ẹ̀ fúnra ẹ̀, mo ní pé mo máa jẹ́ kí ẹ máa mo ní mo máa jẹ́ kẹ́ ẹ gbọ́ bí ikú ṣe kún, bí ọ̀bẹ ṣe bẹ́, àti ibi tí ọ̀rọ̀ yẹn padà forí sọ. Mo máa láǹfààní àti mú wá fún yín kẹ́ ẹ lè bá láǹfààní àti gbọ́. Now, kó wá tó di pé máa play voice yẹn fún yín gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ mọ̀ pé bó ṣe ìròyìn kan sí méjì, mi ò lè má sáré fi tọ́ yín lẹ́nu wò kó tó di pé máa lọ play voice Mọ́gàjì Kọ́lá Olóòtú àti Dr. Yinka Ayéfẹ́lẹ́. Ẹ̀yin náà wàá gbọ́ àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ kan. Ṣùgbọ́n ká tó lọ, ó kéré ó kéré, mi ò lè ṣe kí n má fi àwọn ìròyìn kan àbí méjì tó bá sáré tẹ̀ wá lọ́wọ́ bá a ṣe ń ṣètò lọ, mo gbọ́dọ̀ fi tó yín létí. Ìdí nìyẹn, ẹ sáré gba ìwọ̀n ìròyìn bíi méjì eléyìí náà kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ lò ó jẹ, kẹ́ ẹ kọ́kọ́ gbádùn ẹ̀. Ayálégbé dèrò ilé ẹjọ́ lẹ́yìn tó lu onílé rẹ̀ nílùú Bàrà nítorí owó iná. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti gbé ọkùnrin kan, Usman Ahmed, lọ sí ilé ẹjọ́ magistrate kan lágbègbè Ògùdù lórí ẹ̀sùn pé ó lu onílé rẹ̀ títí tó fi dèrò ilé ìwòsàn. Ìròyìn ní ilé wọn tó wà ní àdúgbò Ọláníyì ní Agilintí lágbègbè Mile 12 ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé nílùú Èkó. Ọlọ́pàá tó gbé ẹjọ́ náà lọ sí iwájú adájọ́ Donjo Perez, ó sọ fún ilé ẹjọ́ ọ̀hún pé afurasí náà ó hu ìwà ọ̀daràn náà lọ́jọ́ kẹjọ oṣù kẹrin ọdún 2023 ní nǹkan bíi aago 9 alẹ́. Perez fi kún pé ńṣe ni afurasí náà lu onílé rẹ̀ ní ìlú Bàrà lẹ́yìn tí obìnrin ọ̀hún béèrè owó iná mọ̀nàmọ́ná tó ti lò ṣáájú nílé náà lọ́wọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ohun tó sọ, afurasí náà ó la orí onílé rẹ̀ mọ́ irin ilẹ̀kùn tó wà níwájú ilé wọn, èyí tó mú kó dèrò ilé ìwòsàn. Ó fi kún pé ohun tí Ahmed ṣe yìí ó lòdì sí abala 173 nínú ìwé òfin ìwà ọ̀daràn nípìnlẹ̀ Èkó tí wọ́n gbé kalẹ̀ ní ọdún 2015. Ẹ̀wẹ̀, afurasí náà sì sọ pé òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun o. Adájọ́ ilé ẹjọ́ ọ̀hún ta nímọ̀ láti wá gba béèlì rẹ̀ báyìí pẹ̀lú owó tí iye rẹ̀ jẹ́ 100,000 náírà pẹ̀lú onídùúró méjì. Lẹ́yìn náà ló sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2023. Ìròyìn míì tó rèé tó tún fò fẹ̀rẹ̀ jáde níbi eléyìí tó sọ pé yìí èèyàn Ọlọ́run mà ní kó ṣàánú wa. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti ìbílẹ̀ tá a mọ̀ sí Àmọ̀tẹ́kùn, wọ́n ní wàhálà máa ṣẹlẹ̀ láàrin àwọn àti àwọn oníṣòwò kan. Ẹ̀ṣọ́ aláàbò ni a mọ̀ wọ́n sí. Ǹjẹ́ kí ló dé, kí ló fa wàhálà, kí ló gbé wàhálà ṣẹlẹ̀ láàrin wọn? Wọ́n ní rògbòdìyàn náà kò ṣẹ̀yìn ìgbésẹ̀ ìjọba láti kó àwọn oníṣòwò kan tí wọ́n jẹ́ ẹ̀yà Haúsá kúrò nínú ọjà Àtìkànkàn ní ọjà Greek Olópẹ́ àbí Ọlọ́pẹ́ nílùú Àdó. Àmọ̀tẹ́kùn àtàwọn oníṣòwò Wọ́n kọlu ara wọn nílùú Adó Èkìtì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ pé wọ́n dèrò ilé ìwòsàn látàrí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ìròyìn sọ pé rògbòdìyàn bẹ́ sílẹ̀ nílùú Adó Èkìtì lọ́jọ́bọ̀ Thursday lásìkò tí àwọn oníṣòwò kan tó jẹ́ ẹ̀yà Haúsá tí wọ́n kọjú ìjà sí àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn. Ìròyìn ní ìjà náà kò sẹ́yìn ìgbésẹ̀ ìjọba láti kó àwọn oníṣòwò náà kúrò nínú ọjà Àtìkànkàn sí ọjà Agric Ọlọ́pẹ. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n yìnbọn pa ọ̀kan lára àwọn oníṣòwò ọ̀hún nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn farapa yánnayànna tí wọ́n sì ti ń gba ìtọ́jú báyìí ní ilé ìwòsàn. Ṣáájú ni ìjọba ìpínlẹ̀ Èkìtì ó ti kọ́kọ́ gbìyànjú láti kó àwọn oníṣòwò náà kúrò nínú ọjà Àtìkànkàn, èyí tí ìgbàgbọ́ wà wípé àwọn ọ̀daràn kan àtàwọn tó ń ta oògùn olóró wọ́n ń lo ibẹ̀. Wọ́n lọ sínú ọjà míì tí ìjọba pèsè fún wọn, àmọ́ wọ́n kọ̀ jálẹ̀. Ẹnìkan tí kò fẹ́ fi orúkọ ara rẹ̀ léde ó sọ fáwọn oníròyìn pé lákọlákọ òun ní ìró ìbọn láàrin ikọ̀ méjèèjì ń dún léraléra fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí, èyí tó mú kí àwọn oníṣòwò míì tó wà lágbègbè ọ̀hún kan ti ilẹ̀kùn ṣọ́ọ̀bù wọn lọ́sàn-án gangan. Àmọ́ ṣá, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ikọ̀ Rapid Response Squad RRS àtàwọn ọlọ́pàá àwọn ló padà paná rògbòdìyàn ọ̀hún. Olórí àwọn Haúsá náà, Abdul Yusuf, ó sọ pé díẹ̀ ló kù kí ẹ̀mí òun gan kó lọ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àmọ́ Ọlọ́run nìkan ló kó òun yọ. Yusuf dá ẹ̀bi ìṣẹ̀lẹ̀ náà lé àwọn Haúsá bíi tirẹ̀ lórí látàrí pé wọ́n kọ̀ láti kúrò nínú ọjà náà lọ sí ibi tí ìjọba pèsè fún wọn. Ẹ̀wẹ̀, alága ìjọba ìbílẹ̀ Adó, Bọ̀sún Ọ̀ṣálónì, ó ti sọ pé àwọn ti bẹ̀rẹ̀ ìjíròrò pẹ̀lú àwọn Haúsá náà báyìí láti rí dájú pé àlàáfíà padà sí agbègbè ọ̀hún. Ọ̀ṣálónì ó tẹnumọ́ pé Àtìkànkàn ti dá ibùdó àwọn ọ̀daràn, ìjọba kò sì ní la ojú ẹ̀ sílẹ̀ kí àwọn kọ̀lọ̀rọ̀sí kan máa lo ọjà ọ̀hún fún ìwà ọ̀daràn. Ṣùgbọ́n ṣá, nígbà tí wọ́n béèrè, wọ́n ní wọ́n ti yanjú ọ̀rọ̀ náà díẹ̀díẹ̀, wọ́n sì ti sọ pé láìpẹ́ láì jìnnà gbogbo rẹ̀ yóò wá sí bí àwọn èèyàn ṣe fẹ́. Ìròyìn míì rèé eléyìí tó sọ pé kà nípa ìlànà tí wọ́n fi yan àwọn aṣáájú ní ilé aṣòfin ní Nàìjíríà. Díẹ̀ náà la máa mú wá fún yín níbi eléyìí ká tó wá lọ sórí voice Kọ́lá Olóòtú àti Yínká Ayéfẹ́lẹ́. Ó ṣeé ṣe kí ẹ má ti ka wuyewuye tàbí kẹ́ ẹ ti máa kà á nípa yíyan àwọn tí yóò díje ipò aṣáájú ní ilé aṣòfin Nàìjíríà. Èyí kì í ṣe ohun tuntun lágbo òṣèlú, pàápàá àwọn aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà míì bí wọ́n ṣe ń gbáradì láti bẹ̀rẹ̀ sáà wọn. Nínú oṣù kẹfà ọdún 2023 ni wọn yóò ṣe ìfilọ́lẹ̀ ilé aṣòfin tuntun ní Nàìjíríà. Eléyìí ni yóò jẹ́ ilé ìkẹwàá láti ìgbà tí Nàìjíríà ti padà sí ìjọba àwarawa. Ní Nàìjíríà, ilé méjì ló parapọ̀ tá à ń pè ní ilé aṣòfin, ilé aṣojúṣòfin àti ilé aṣòfin àgbà. Aṣojú 360 ló wà ní ilé aṣojúṣòfin, nígbà tó sì jẹ́ pé àwọn 109 ló wà ní ilé aṣòfin àgbà. Àwọn aṣojú yìí táwọn èèyàn wọn dìbò yàn láti ìpínlẹ̀ àti ẹkùn ìdìbò ni yóò darapọ̀, tí wọ́n sì parapọ̀ yan àwọn tí yóò darí ètò ilé ní sáà tuntun yìí. Àwọn tí ilé aṣojúṣòfin yóò yàn ní olórí wọn òun ni ẹni tí wọ́n wà nílé aṣòfin àgbà náà, àánú yan ẹni táwọn náà bá fẹ́. Wọ́n ní bí a ti wá ń sọ̀rọ̀ yìí, bí wọ́n ṣe ń gbàyàn àti bí wọ́n ṣe ń gba àwọn adarí wọlé. Wọ́n ní lọ́jọ́ táwọn aṣòfin bá kọ́kọ́ wọlé, wọn yóò parapọ̀ láti ṣe ìbúra wọlé sípò. Nínú àlàkalẹ̀ eléyìí tó wà nílẹ̀, àwọn tó bá ń padà sílé gẹ́gẹ́ bí aṣòfin ní ìgbàláàyè, ààyè sì wà fún wọn láti kọ́kọ́ díje du ipò aṣáájú tàbí adarí ilé. Kò túmọ̀ sí pé àwọn aṣòfin tó ń wọlé ní ìgbà àkọ́kọ́ náà kò lè du ipò náà o. Lẹ́yìn ìgbà náà, aṣojú lè fi orúkọ ẹnikẹ́ni tó bá fẹ́ kó díje ipò ààrẹ ṣọwọ́ sí ilé.
Tí àwọn tó bá ń du ipò yìí tí wọ́n bá pọ̀, akọ̀wé ilé yóò ṣètò ìdìbò. Aṣojú tó bá ní ìbò tó pọ̀ jùlọ ni wọn yóò kéde pé ó jáwé olúborí. Ipò àwọn olórí ilé gangan leléyìí táwọn aṣòfin tí wọ́n máa ń fojú sí lára púpọ̀ jù. Ìdí ni pé ẹni tó bá jẹ́ ààrẹ ilé aṣòfin àgbà tàbí olórí ilé aṣojúṣòfin, òun ni yóò ṣe atọ́nà irú ìbáṣepọ̀ tí yóò wà láàrin ilé àtàwọn ẹ̀ka ìjọba tó ń pàṣẹ. Àwọn ipò mìíràn míì wà tó jẹ́ pé tó yàtọ̀ sí èyí tí ojú máa ń wà lára àwọn èèyàn tí a ti dárúkọ ṣáájú. Ipò míì wà tó jẹ́ pé tẹ́ ẹ bá tó rí àwọn náà tó dáa. Àwọn ipò bíi igbákejì ààrẹ ilé aṣòfin àgbà, igbákejì olórí ilé aṣojúṣòfin, olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nílé, igbákejì ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nílé, olórí ọmọ ẹgbẹ́ tó kéré jùlọ nílé, igbákejì olórí ọmọ ẹgbẹ́ tó kéré jùlọ nílé, àkójánu ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ pọ̀ gan, ṣùgbọ́n kí má bàa gbà yín lásìkò, ẹ jẹ́ kí n play voice náà fún yín. Ẹ jẹ́ á gbọ́ báwo nìjà ṣe parí, ibo ni wọ́n ti ń bà bọ̀, ibo ni wọ́n ń bà lọ. Ẹ ṣeun, ẹ mọ̀ nìṣó ń bẹ̀.
Tiẹ̀ náà ò ní bàjẹ́, àwọn ọmọ ẹ̀ náà pàdé aláàánú. Ibi arúgbó dé tààtàgbò dé, ọlọ́jà mọ́ bá láàánú pàdé. Nígbà mo débi lé ní inú mi tó dùn. Ẹ̀ tó dùn mọ́ mi nínú ni pé áá jíǹgó sáré, bàbá jíǹgó sáré, bóòlù ògbólé ńkọ́. Nígbà tí mo débì, àyípadà dáadáa ọwọ́ bí inú mi dùn, bó ṣe yẹ kó máa rí nìyẹn. Ẹ̀yìn tí èèyàn bá wà níbì kan tó bá tó padà débẹ̀, àyípadà ibẹ̀ ni wọ́n sọ bí nǹkan bí progress ṣe rí ńbẹ̀. Number one, níjọ́ tí ọ̀gá wa ń bá mi sọ̀rọ̀ lórí fóònù, wọ́n á sọ fún pé wàláì tàláì súnmọ́bì láì. Ó rí pé nígbà tó invite mi, mo ní àì fárí lẹ́yìn olórí o. Mo ní kọ́kọ́ lọ bá Yínká o, kó béèrè lọ́wọ́ ẹ̀ o. Ó dẹ̀ ní kó pè mí padà. Ó ní kódà ńgbà tó wà lọ́dọ̀ ẹ̀ ló pè mí, èmi sì ń ṣe prógráàmù lọ ní studio ńgbà tó pè mí ẹ̀ ni mo fi pè padà. Ó ní kò sí pọ́blẹ́mù o. Oríṣi tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ó lè wù ọ́, ó lè mọ́ wù ẹni tó ní station. Èmi mo ní station bí, torí mi mo lẹni tó ní station bí. Ṣùgbọ́n ìgbà míì wà, èèyàn yìí máa já ìjà lórí kọ̀, èèyàn máa béèrè lọ́wọ́ olójú kó tó gbà. Ó ní mo fi ní kó béèrè. Nígbà tó ń bá mi sọ̀rọ̀ lórí fóònù, mo sọ fún pé wàláì kò sẹ́mi. Mo fi Ọlọ́run búra, ẹ̀ṣẹ̀ tá a lè pa ṣẹ́ra wa, ìyá àtọmọ ń jà, bàbá àtọmọ ń jà, àwọn tó jàbúrò mi nínú ọmọ ìyá, àjọ ní gbólóhùn aṣọ, á dẹ̀ parí ẹ̀. Nígbà yẹn bá jàjà kan tí ò bá parí, ńgbò lèèyàn jàbí. Ó ní ààyè nǹkan tọ́lọ́hun, ó ní nǹkan tọ́lọ́hun àkọọ́lẹ̀ ti kò lórí nǹkan kan. Tí èèyàn bá máa lo 2 years níbì kan, bífẹ́ yẹn ti wulẹ̀ ọ̀pọ̀ tó, tí èèyàn bá lo 2.5 years àbí 2 years 5 days, ẹ̀tẹ́ ni ó fi lo ọjọ́ 5 tó kù.
Ẹ tó tiẹ̀ tẹ̀síwájú, ẹ̀yin ọmọ ẹ kọ́kọ́ bá mi dọ̀bálẹ̀.
Ah, ìdọ̀bálẹ̀ wo ni eléyìí? Ah, embarrassment dé o.
Ó ní reason. Mo pe bọ̀dá ní nǹkan bíi oṣù 2 mẹ́ta sẹ́yìn.
Ẹ dìde.
Ẹ má dọ̀bálẹ̀, èmi mo dọ̀bálẹ̀ yẹn.
Ah,
Mo ní bọ̀dá, ọkàn mi ò balẹ̀, mo ṣẹ̀yìn, mo ní mo dẹ̀ ń regret. Ó jẹ́ nǹkan tó dùn mí jù ní ayé tí mo regret jù láyé pé mo ṣẹ̀yìn. Nǹkan sọ yìí ni wọ́n sọ níjọ́ náà lọ́hùn.
Wàláì tàláì súnmọ́ bìláì.
Wọ́n ní mi ò ṣe àwọn, wọ́n ní mi ò ṣe àwọn, wọ́n ní ìgbẹ́ ṣe sọ ẹ̀ náà ló ṣe sọ.
Àkọọ́lẹ̀ àbí àdé Ẹ tó pọ̀ jù.
Eye service. Mo ní ìta bá ní nǹkan tí èèyàn ṣe láyé tí èèyàn regret jù, ìgbésẹ̀ tí mo gbé jọ́ náà lọ, ó dùn mí.
Ah, ní regret.
Ẹ bọ̀dá, kò ṣeé gbà padà. Ká ní tó ṣe withdraw ní tẹ́ ẹ̀ bá jẹ́ onísùúrù, tẹ́ ẹ̀ wà àgbàlagbà ìjọ náà, nǹkan á bàjẹ́.
Ṣé
Ẹ̀dẹ̀ ń tẹnu mọ́ kinní kan jọ́ náà ní Yínká ní sùúrù o, Yínká ní sùúrù o.
Aṣíwájú ni ó, èèyàn bínú báyìí.
Bẹ́ẹ̀ni.
Èèyàn bínú báyìí o, ní sùúrù o.
Ìwọ tó gbé iṣẹ́ fún ìwọ tó gbé iṣẹ́ fún Cocoa House.
Wọ́n ní wọ́n ní Ìwọ kọ́ mo sì bá wí o.
Ọ ní wọ́n mọ̀ bọ́ ọkọ̀ Cocoa House, ọwọ́ adélé, ọwọ́ ní labourer kan, bó ló ṣe ń ṣeun, ọwọ́ à ń bá labourer sọ̀rọ̀, tó ní supervisor, tó lẹ́ engineer, kí lọ́kọ̀ pẹ̀lú?
Yínká ìbọn wí.
Kí lọ́kọ̀ pẹ̀lú?
Kí ṣe wọn mọ̀ bá wí kí ló mi ìbá wọn ní sùúrù o, Yínká, ní sùúrù o.
Ṣé èmi Èmi tí màá dúró ń bì tí màá pé à lónìí o, tí wọ́n bá ń sọ̀rọ̀ rédíò báyìí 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 báyìí, tí ì sì níbì kankan tí mò ń lọ, kọ̀dẹ̀ sí rédíò station kan tí bá mi sọ̀rọ̀ láyé, ṣé mi sọ fún ọ àwọn báyìí pè mí o, àwọn báyìí pè mí o, mi ò ní dalẹ̀. Kódà ìjọ tí màá kúrò níbí, ọ sọ̀rọ̀ kan ló mú gbogbo ọ̀rọ̀ náà kúrò lọ́kàn mi. Mo ní Yínká ò, tí n bá kúrò níbí, mo ń lọ rédíò station mi o. Oníbọ̀dá, mo ní Ọlọ́run ó sọ̀nà yín ní rere. Mo gbójú òkè, omi fẹ́ jábọ́ lójú mi, mo kó sínú ọkọ̀ ọjọ́ náà. Tó o bá fìbínú sọ̀rọ̀ náà, ó lè ṣe. Tó o bá sọ nǹkan kan, ó lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó wá ń ṣẹlẹ̀ lẹ́nìí, tí ọba nínú ìràwọ̀ èèyàn, nínú ilé àjọṣepọ̀, ìyàwó lè like ọkọ, ọkọ lè like ìyàwó, kí ọmọ tí wọ́n bí ọmọ làǹbáríkà, tí wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn. Ọ̀rẹ́ a máa like ọ̀rẹ́, ọmọ tí a máa like ọ̀gá ẹ̀, tó jẹ́ pé achievement tí wọ́n achieve pẹ̀lú nǹkan tó jọ ṣe kò ní yọrí sí rere.
Tá bá ní ẹni tó close jù nínú industry, èmi àti Bọ̀dá Kọ́lá Olóòtú ni.
Bẹ́ẹ̀.
Ó dé stage káwọn èèyàn béèrè pé nínú gbogbo èèyàn pátápátá, èmi àti Bọ̀dá Kọ́lá Olóòtú là jẹ́ rẹ̀. Wọ́n yá gbogbo èèyàn.
Kódà tí jọ́ yà mí lẹ́nu ni pé tẹ́nìkan bá sọ fún mi pé ah, Yínká wọn bínú òun àní ọmọ ṣẹ lọ́hùn, ọmọ jọ lọ́hùn ó bínú sí ọ, tí wọ́n pè èèyàn rí ìbínú èèyàn mi ìrírú ẹ̀ rí níjọ́ yẹn.
Ìwà burú wà yẹn rí. Ọjọ́ yẹn ni first, ọjọ́ yẹn ni the last.
Pé èèyàn bínú báyìí Pé èèyàn bínú báyìí, pé irú ìbínú wo lè léyìí?
Wọ́n dàbí ìgbà kan dí èèyàn. Kí lẹ ṣe gan? Kí lẹ ṣe tẹ́ ṣe gan? So mo wá wò pé kì í ṣe lásán, kò jẹ́ lásán. Ó lè jẹ́ kọ́lọ́ mọ̀ọ́mọ̀ jẹ́ kó wáyé bẹ́ẹ̀ fún ìdí kàbí míì. Ó lè jẹ́ kọ́lọ́ mọ̀ọ́mọ̀ gbà láyè, ṣùgbọ́n síbẹ̀ náà dí ọ̀la màá máa ta tọrọ àforíjì.
Wàláì, wọ́n á sọ fún ọ lénìí, mo fi Ọlọ́run tó lẹ̀mí mi búra, wàláì rọ́bìlì kábà wọ́n kà tí mo lọ láì mọ iye ìgbà, mo fi búra fún ọ lénìí, wàláì mi ní kí n bá ní nǹkan lọ́kàn bọ́ ọmọ mi. Nínú ẹni tí ò mọ nǹkan mú mára ni mo wà. Bó ṣe pè mí yẹn tí ń sọ ní express yìí lè wá bẹ́ẹ̀ o. Èmi ò ní nǹkan kan.
Ẹ ṣeun.
Èmi ò ní nǹkan kan. Ṣé ṣínà tí wọn àwọn aláàfáà bá ń tọrọ fún mi, tí àwọn aláàfáà bá ń tọrọ pé Ọlọ́run ó ṣe rédíò yín, kí ni mo mọ́ sọ fún wọn?
Yes, sir.
Kí ni wọ́n mọ́ sọ pé irú àdúrà wo mo mọ́ sọ? Màmá ní Ọlọ́run ibi mo bá wà, Ọlọ́run jọ bàjẹ́ mi ní tẹ́sí rédíò. Nísìnyí pé gbogbo wa kọ́ ni a ṣòwò pure water là, gbogbo wa kọ́ ni a ṣe onìkan ní kọrin. Olórin mélòó ló ní rédíò station káàkiri tó sọ̀ sí Dubai? Ó tọ̀ ẹ wo iye license tí wọ́n ti fi lọ mí, ẹ mọ iye oríṣiríṣi oríṣiríṣi oríṣiríṣi, ẹ mọ iye license tí wọ́n ti fi lọ mí kí wọ́n wá rà, kí wọ́n wá ṣe kíní kọ̀ọ̀kan. Èyí kojú bọ́ tọ́lọ́hún ò bá rán sí wọn bá content méjì mẹ́ta tọ́lọ́hún ní mọ́ fi jẹun station tó bá tẹ́ lọ́rùn.
Kò dẹ̀ kùtà ńjọ́tẹ̀ ti wà ń bẹ̀ ẹ̀ tí
Ó kú méjì mẹ́ta bàbá.
So Àwọn nǹkan tí ó wà ń bẹ̀ nìyẹn.
ẹ̀ tẹ́rí.
Débi pé kí wọ́n gba Yínká sẹ́mi, ṣé mi ò ṣẹ̀yàn rí? Ṣé mi ò ṣẹ̀yàn rí? Ẹni tí ọba bí èèyàn bá kó wọn ṣẹ̀yàn, ṣé kò ṣẹlọ̀ lẹ́nu ilẹ̀ tó mọ́ lónìí àti jí àti ṣẹ̀yàn àti ṣẹlọ̀. Ọlọ́run lọ́ba aláforíjì, Ọlọ́run foríjì gbogbo wa, Ọlọ́run ọ̀dà ntí èjẹ́jà ọ̀pá nígbà ah Yínká ọ̀ wọ́n mọ̀ rí kọ́ọ̀dù mi dìde ńlẹ̀ sórí. Mo fi ọba tó ní mí, mo fi búra fún ọ sórí tí èjẹ́jà ọ̀tán, dìde kó lè bá gbọ́rọ̀ mi dáadáa. Sórí tí èjẹ́jà ọ̀tán láàrin ọkọ àbíyàwó àbí ọ̀rẹ́ àtọ̀rẹ́, náà méjèèjì bá jà, tí wọ́n bá túká, tí bá ń da fẹ́nìkan, tí ó bá da fẹ́nìkan, tí wọ́n bá ń parí ìjà rẹ̀, tí wọ́n bá lọ tán, irọ́ ni o, kò tán ló ń tọ̀ o. Ká pé mo ṣe wá bí ní ìsinyìí pé wọ́n mú mi Ọlọ́run, ká pé àwọn èèyàn tẹ̀lé mi wá ní pé ẹ kíní kankan kan ẹ ńgbà sọ fún ọ ńkọ́, ńgbà sọ fún ọ ńkọ́.
Bá wí kọ́ mọ́ lọ tó lọ.
Ọ̀dàkùn àbúrò ẹ, ọmọ rẹ mo mú ìwọ náà wọ ọ̀ràn ẹlẹ́bẹ̀ wá bá mi pé Ràkọ́lá ẹ ẹni kan tó bí mo ti kú òbí ẹ báyìí mọ ìgbà là ń pàdé. Ìwọ ọ̀ràn yẹn wá bá mi pé dandan o, ẹ padà sí station yẹn. Bí n bá fẹ́ padà lẹ́nìí, owó mi ni ó Owó mi ni ó jẹ náà.
Mo tiẹ̀ wá ń sọ lẹ́nìí ń sìn. Mo ń sọ lẹ́nìí, ó lè pẹ́ o, ní àsìkò ká tó lè jẹ́ o, ẹ padà sí Fresh FM. Bẹ́ẹ̀ wá sí Fresh FM, ẹ wà ẹ ń bọ̀ ní Tiwantiwa.
Ọlọ́run ọba wa.
Torí station míì òun náà mo fẹ́ mú yín wọ̀n sí mo ẹ Tiwantiwa tó jẹ́ pọ́n Yorùbá pọ́nbélé mo fẹ́ máa Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀ fún Blast.
Ó tún yàtọ̀ fún Blast.
Tiwantiwa Yorùbá nìkan.
Pọ́nbélé.
Lọ Yorùbá pọ́nbélé, Tiwantiwa tìbílẹ̀. Bá mi ṣí Tiwantiwa studio. So bẹ́ẹ̀ ṣiṣẹ́ sọ̀rọ̀ lórí Fresh, ẹ̀yin lẹni bí ó wù yín ni, bẹ́ẹ̀ lórí Blast ló wù yín. Kì í sọ̀rọ̀ owó lélẹ́yìí, ẹ gbàgbé ọ̀rọ̀ owó.
Ní agbára ọba tó ní mí.
Anytime tó bá wù yín.
Agbára ọba tó dá ọ, tó gbé ọ kúrò ní ipò àròpin, tó sọ ọ́ dé èèyàn, ìwọ ló yẹ kó ọmọ dúpẹ́ fọlọ́run, torí Ọlọ́run gbé ọ láti inú ẹrọ̀fọ̀, ọ wá gbé ọ sáàrin ọba aládé.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé